A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré tó jẹ́ pé wọ́n ní ọjọ́ lórí, ṣùgbọ́n ojú wọn ò jọ ojú ẹni tó ti dàgbà bó tilẹ̀ wù kó mọ́. Tó jẹ́ pé tí wọ́n bá sọ ọjọ́ orí wọn fún yín, ìyàlẹ́nu ló máa jẹ́ tí ẹ bá mọ iye tí ọjọ́ orí wọn jẹ́. Ní alákọ̀ọ́kọ́, wa ní Sọjí Taiwo tí gbogbo wa tún mọ̀ sí Òṣè Ọmọbánkẹ́, 51 years ni. Ní ẹlẹ́ẹ̀kejì, a ní Ibrahim Chatta, 55 years ní Ibrahim Chatta. Ní ẹlẹ́ẹ̀kẹta, a ní Salami Rotimi, 45 years ní Salami Rotimi. Tí ẹlẹ́ẹ̀kẹrin sì jẹ́ Súnkànmí Ọmọbọ́láńlé, 44 ni ó pé ní ọdún yìí. A tún ní Jamiu Dagunro, 41 years ni ó pé ní ọdún yìí. Ní ẹlẹ́ẹ̀kẹfà, a ní Eniola Afeez, 50 years ni ó pé lọ́dún yìí. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Ibrahim Yekini tí gbogbo wa tún mọ̀ sí Ìtẹ̀lẹ̀, 55 years ni ó pé lọ́dún yìí. Ní ẹlẹ́ẹ̀keje, a ní àgbà òṣèré Jíbọ́lá Dàbọ̀, 83 ni wọ́n pé lọ́dún yìí. Ẹni tó tún kàn tí a fẹ́ ṣàfihàn ẹ̀ fún wa ní Ṣẹ́gun Ògúngbè, 55 years ni ó pé lọ́dún yìí. Tí ẹlẹ́ẹ̀kẹwàá wá sì jẹ́ Kúnlé Afod, 52 years ni òun náà pé ní. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ mọ̀ pé wọ́n ti dàgbà ṣùgbọ́n ojú wọn ò jọ ojú ẹni tó ti dàgbà tí a ò dárúkọ nínú àwọn tí a mú wá fún yín, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.